Hell, ẹ wá gbé bí Ọlọ́run ṣe kó Abdulsalam Taiwo yọ. Ìwọ̀nba tó kù kọ́dún yìí ó parí, àní fojú sunkún àwọn ọmọ wa o. Bí ẹ bá ṣe ń gbọ́ fọ́nrán yìí tán, ẹ pín kí gbogbo abiyamọ pín pẹ̀lú àwọn ọmọ wọn kí wọ́n fi ṣẹ̀kọ́. Bí ọmọ yìí ṣe ń jáde, òun àti àbúrò rẹ̀ ní àwọn arákùnrin mẹ́ta kan tí wọ́n bẹ nínú kẹ̀kẹ́ márúwá dá a dúró. Wọ́n sì béèrè ọ̀nà lọ́wọ́ ọmọ yìí. Kó tó di wípé wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ rẹ̀, wọ́n bọ̀ ọ́ lọ́wọ́. Ibi tí iye rẹ̀ ti ráre o. Wọ́n kọ́ gba gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n wá gbé sínú kẹ̀kẹ́. Ọlọ́run ló mọ nǹkan tó ṣàṣẹlẹ̀. Wọ́n wá já sílẹ̀ níbi kan. Lọ́ba ní kó lọ sí Abiola Way, ìyẹn odò ẹran tí ń bẹ lábíọ́lá Way ń. Wọ́n ní kó bu yẹ̀pẹ̀. Tó bá ti bu yẹ̀pẹ̀ ń, kó máa lọ lẹ́lẹ́lẹ́, kó má bójú wẹ̀yìn o. Ibẹ̀ làwọn aráàbẹ̀ ti gbá a mú pé ń bolo tiwa tó wá bu yẹ̀pẹ̀ lọ́sàn-án gan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú. Ẹ wo nǹkan kan, ẹ gbọ́rọ̀ náà fúnra yín.
Kí lórúkọ ẹ? Abdulsalam kí ni? Taiwo. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀? Ẹ sọ bó bá ṣe lè sọ.
Wọ́n ní kí n júwe ọ̀nà.
Níbo ló ti ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ní Ìjàyè.
Ìjàyè, yes.
Wọ́n ní kí n júwe ọ̀nà fún wọn.
Àwọn mélòó?
Àwọn mẹ́ta.
Wọ́n park mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú mọ́tò orúwo?
Mọ́rúwá.
Márúwá, yes.
Wọ́n ní wọ́n point sí mọ́tò Camry kan pé mọ́tò wọn nìyẹn, bọ̀ wọn ò lè gbé mọ́tò yẹn. Ní pé márúwá. Ní pé nǹkan tó wà lára, ní pé mo ti fojú rí nǹkan tó wà lára wọn. Ní Mi rí nǹkan kan.
Kí ló wọ́n fojú rí?
Wọ́n wá ní nǹkan yẹn, èèyàn àfikọ́ gbàdúrà sí kéèyàn tó lè máa lọ ní kíní. Wọ́n wá ní kí n kó fóònù wá, kí n sọ password àti gbogbo.
O bá kó fún wọn, o bá sọ password.
Mo kó fún wọn, mo sọ password.
Ṣé ìwọ ò wá, ó ti wà out of your sense nígbà yẹn àbí báwo?
Bẹ́ẹ̀ ni, mo kankan.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Wọ́n ní kí n lọ bu yẹ̀pẹ̀.
Wọ́n wá gbé sí márúwá yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ibo ló wá gbé lọ?
Wọ́n já mi lẹ̀ sí junction Lantoro.
Ok, lábíọ́lá òyìn bíbá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, kí ló wá ṣẹlẹ̀ yẹn?
Wọ́n wá ní kí n lọ bu yẹ̀pẹ̀ nínú odò ẹran Abiola Way. Pé tí bá ti bù, kí n máa wẹ̀yìn, kí n wá padà wá bá wọn ní Lantoro.
Ìwọ náà bá tún gbọdọ̀ ẹran lọ.
Bẹ́ẹ̀.
Nígbà tó wá débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bí àwọn yẹn ṣe ní kí ni mo ń bu yẹ̀pẹ̀. Mi ṣáà dáhùn pé torí wọ́n ti sọ pé kí n má bojú wẹ̀yìn, wọ́n á sá lọ. So wọ́n yìí dá mi dúró, wá bẹ̀rẹ̀ sí ní nà mí.
Pé bóyá o fẹ́ fi yẹ̀pẹ̀ odò àwọn ṣe nǹkan.
Bẹ́ẹ̀.
Ṣé wọn lọ rọ́ọ̀fù gbogbo aṣọ ẹ báyìí?
Bẹ́ẹ̀.
Ok, ṣégbà yẹn ni ìyẹn wá sọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. So wọ́n wá dá mi dúró, wọ́n wá pè dájú.
Nígbà tó wá padà wá débẹ̀, ṣe báwọn ará yẹn níbi tó ti ní kó wá bá wọn lábẹ́òkúta ń bíbá?
Bẹ́ẹ̀.
Márúwá dẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Ṣé ó dá àwọn ọmọ tó bá rí wọn?
Bẹ́ẹ̀.
Àwọn mélòó?
Àwọn mẹ́ta.
O ò mọ nọ́mbà márúwá yẹn, ṣùgbọ́n ó dá àwọn boys ẹ̀ mọ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ojú ẹ̀yọkọ̀ ló dá mọ̀nà àbí méjì àbí mẹ́ta?
Méjì.
Báwo lọ ṣe?
Ìkan wọ aṣọ funfun, àgbàlagbà.
Àgbàlagbà tó out?
Bíi mi mọ̀.
Ṣáàtúndà dẹ̀?
Rárá, fi bead sọ́wọ́ báyìí.
Ó fi bead sọ́wọ́?
Bẹ́ẹ̀.
Àwọn méjì tó kù ńkọ́?
Ìyẹn big boss bag kan àti onímọ̀ onímọ̀rúwá tó wà márúwá.
Ṣé wọ́n fi ọwọ́ kàn ẹ́ nígbà tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn? Wọ́n fọwọ́ kàn ẹ́, wọ́n bọ̀ ẹ́ lọ́wọ́ kó tó sọ̀rọ̀, wọ́n bọ̀ ẹ́ lọ́wọ́. Ìgbà yẹn ló ti mọ̀ nǹkan tó ń ṣe mọ́?
Ìgbà yẹn mo ti tẹ̀lé wọn wọ márúwá.
Ló fi tẹ̀lé wọn mọ́ wá rà. Kí ló kọ́ ẹlẹ́ẹ̀kan sí?
Abdulsalam.
Ah.
Láti nà náà àwọn ará Àwọn àgbàlagbà.
Ọlù. Ẹ bá mi sọ one or two things lórí ẹ̀. Nígbà tẹ́yìn tó dọ̀rọ̀, kí ló sọ?
So bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mi àti ẹ̀ lájọ kúrò ní iṣẹ́, lájọ kúrò nílé. Asade junction Jàyè. So mo dẹ̀ ní kọ́ ọmọ Ìgbò kan wá kó má sí ra kan pàdé mi ní junction Jàyè. So àwọn mẹ́ta gan ni àtàbúrò ẹ̀ kékeré. So bí ọmọ Ìgbò yẹn, machine tó wá gbé wá pẹ̀lú materials yẹn, lèmi wá gun orí ẹ̀ wípé kí wọ́n máa fẹsẹ̀ rìn bọ̀ lẹ́yìn mi.
Ẹjọ́ ń jáde lọ tẹ́lẹ̀ ni?
Àjọ ń jáde lọ, àjọ fẹ́ lọ iṣẹ́ ni. So bí èmi dẹ̀ ṣe wá béèrè lọ́wọ́ àbúrò ẹ̀ pé bọ̀dá ẹ̀dà ló wá ní ó ń júwe ọ̀nà fún àwọn èèyàn kan ní junction Jàyè.
Àwọn méjì lọ́jọ́, ẹ̀yin méjì lọ́jọ́ lọ?
Àwọn méjì ni àtọmọ Ẹ̀ẹ́n, ìyẹn ń sá lọ.
Náà àti àbúrò ẹ̀.
Even gan power bank, ká ní kì í ṣe báàgì tèmi gan gbé ká lọ́wọ́ ẹ̀ ló wà, wọ́n máa gba báàgì yẹn náà torí power bank wà bẹ̀, gbogbo particulars mi, document mi náà wà nínú báàgì yẹn wà lọ́wọ́ ọmọ yẹn. Mo rò pé òun sọ pé kọ́mọ yẹn wá pè mí wá. Ṣé mo ìgbà tèmi wá, ọmọ Ìgbò yẹn wá já mi lẹ̀, mi ṣàkọ̀dẹ̀ ń ṣe transfer fún ìyẹn. Later, ọmọ tá a jọ ń bọ̀ dà nìyẹn bá ní ó ń júwe ọ̀nà fún yàn junction. Bá mú nọ́mbà yẹn pè, èmi wá padà sí junction Jàyè.
Ẹ bá débẹ̀.
Ìgbà tí mi ò wá rí, mo yẹ pé mọ́mí ẹ̀ nìyẹn pé à, ẹ máa gbà mí, ọmọ tá a jọ ń bọ̀ nsìn, mi ò máa rí o pé àkómádẹ̀ dàbẹ́ ní pé bàbá ẹ̀ ló mú jáde ńlé láàárọ̀. Ojú bíi 10 minutes lọ náà wá náà pè mí láti odò ẹran Abiola Way. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà mọ yín ni pé kẹ́ máa bọ̀, pé tẹ́ bá dé bí o, ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tá a débẹ̀ náà, yẹn bá má láì ṣe pé ọmọ tó jẹ́ ọmọ yìí kéèké bẹ̀ tí nà àgbàlagbà ló wá ní à, ọmọ yóò lè mọ nǹkan kan pé ń ṣe ló dàbẹ́ ni pé wọ́n lo oògùn fún. Nígbà tá a máa dé náà, ti gba fóònù ẹ̀, wọ́n ti gba password, wọ́n ti gba gbogbo nǹkan pé à náà yẹn ní à ká máa dúpẹ́ bóyá àdúrà ló gbà lórí ẹ̀ Tọ́wọ́ jí gbé lọ pé àwọn wá bu yẹ̀pẹ̀ odò ẹran lọ́sàn-án gan.
pé tọ́wọ́ tẹ̀ jí gbé lọ.
Wọn àgbàlagbà yẹn ló ní Ọlọ́run wá ṣe ńgbà tí wọ́n débẹ̀, gbogbo wọn tó wà ń bẹ̀, torí wọn tó wà ń bẹ̀ wọ́n ṣe dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń bẹ̀ ló mọ̀yàn wípé kéèyàn lọ tọ́jú ẹ̀ lé, pé Ọlọ́run ní jẹ́ ká ṣàgbákò àbúrú lọ́dún tuntun.
Ẹ ṣeun. Ìgbà tí wọ́n dé ọ́fíìsì, wọ́n sọ pé wà nǹkan?
Àríyàn kankan. Roundabout náà sọ pé ọ́fíìsì wọn wà roundabout òkè láǹtó ló ń bínú ọ́fíìsì afẹsẹ̀rìn débẹ̀ náà.
Ẹ ṣeun. Ṣe lọ bá mi tọ́jú ẹ̀. Ọlọ́run á fi àwọn òṣìkà fún wa mú lágbára Ọlọ́run. Wọ́n tún ti kúrò lórí taxi ní, wọ́n ti bọ́ sórí márúwá.
Àṣírí wọn ò ní bò pẹ̀lú aṣọ lọ́wọ́. Ó dá àwọn ọmọ dáadáa tó bá dé wọn, ọmọ mẹ́ta àbí.
Àti ẹ̀dúpẹ́ tí wọn ò jí Absalam Taiwo lọ o. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tí fọ́nrán yìí bá ti tẹ̀ yín lọ́wọ́, ẹ pín in pẹ̀lú àwọn ọmọ yín tí wọn ò sí nítòsí yín. Àwọn ọmọ yín tó wà nítòsí yín, ẹ pè wọ́n jókòó kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Bọ́ bá ń jáde lọ, bẹ́ẹ̀ nìkan bá pè wọ́n pé jíwèé ọ̀nà fún mi, kọ́ tẹsẹ̀ mọ́lẹ̀ nìkan má dáhùn o. Èyí tó bá lè mọ ṣàdúrà bó ṣe ń ṣàdúrà, bó ṣe ń rìn, kó máa ṣàdúrà kó máa rìn. Ha, àsìkò tí wọ́n bọ ọmọ yìí lọ́wọ́ níye rẹ̀ rá o. Wọ́n gbé e sínú kẹ̀kẹ́ òun. Ọlọ́run ṣáà ló mọ ohun tó ṣẹlẹ̀ lọ́nà, bóyá àdúrà àwọn òbí ọmọ yìí ni o. Ọlọ́run ò jẹ́ kí káburú ṣàṣẹlẹ̀ sí tí wọ́n fi já a sílẹ̀, tí wọ́n fi ní kó lọ bu yẹ̀pẹ̀ lójú ẹran. Àníkàgbákò. Ẹ wá dákun o, tí àwọn ìtàn tí a mú wá ní abala yìí bá ṣe yín ní àǹfààní kan àbí míì, ẹ bá wa subscribe sí abala yìí, kẹ́ máa like, kẹ́ máa comment, kẹ́ sì share, kí àwọn òbí míì lè jàǹfààní nínú àwọn ìtàn yìí, kó ba lè bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Àní fojú sunkún àwọn ọmọ wa o. Ìwọ̀nba tó kù kí ọdún yìí ó parí, wọn ò ní kí ọ kú ọ̀fọ̀, wọn ò ní kí èmi náà kú ọ̀fọ̀ o. Àní rí bànújẹ́. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa tẹ́ ń subscribe, ọ̀rọ̀ yín ò ní dojúrú.